Mo fẹ́ kí ẹnìkan fún oore tó ṣe fún wa.
Allah.
Mi ò súnmọ́ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Ó kàn á di àsìkò yìí, ó ní à òun fẹ́ ṣe dáadáa. Mi ò sì di ẹni tó bá fẹ́ ṣe eré lọ́wọ́. Saheed Òṣùpá.
Òṣùpá.
Òṣùpá náà ni.
Bẹ́ẹ̀ ni, Òṣùpá.
Òṣùpá ò ní wọlé. Òṣùpá.
Allah. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. قيوم السماوات والأرضين، إله الأولين والآخرين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبته أهل الله. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àní yé máa tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá wa àgbà, bàbá Láyége, tí wọ́n kọ́ wa. Wọn náà ni pé ọ̀rọ̀ wa gbogbo ìgbà ọpẹ́ ni. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ọpẹ́ ni ká máa dá fọ́lọ́run. Náà ni orin wa tá a máa kọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ibi ọpẹ́ náà ni. A tún wá fi ohun tí bàbá Láyége tí wọ́n tún yọ jáde fún wa. Wọ́n ní bàbá Láyége ló ní ẹ̀kọ́ náà, àmọ́dọ̀ tí wọ́n làwa ti gbà á, torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jòkó yìí láwọ̀ ọmọ bàbá Láyége yìí, àmọ́ Mọ̀lánà Sheikh Adam, bàbá Mọ̀lánà Mudirul Markaz, hafidhahullah wa ra'ah, àwọn ni wọ́n dúró, ni wọ́n ń display bí bàbá Lágége tàná ṣe ń ṣe fún wa. Ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ kò tako iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tí wọ́n ń ṣe kò tako ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Kí Ọlọ́run kí ó jẹ́ kí á rí ẹ̀mí bàbá Lágége lò pẹ́. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó má da lórí ànábì, kó máa ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, kó bá àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ ànábì wa Muhammad, àwọn sàábé rẹ̀, gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn sàábé àti tíṣẹ́ náà fi ń lọ tó fi dórí ọ̀dọ̀ bàbá wa àgbà, bàbá olóríire àkọ́kọ́, bàbá tó sọ gbogbo àwa ọmọ bàbá Lágége ní markazi yìí. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Lágége, Maulana almarhum al'allamatu Sudani wal'allamatu al'alami Maulana Sheikh Adam Abdallah Al-Aluri. Gbogbo àwọn arúgbó wọn méjèèjì, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Àwọn ni wọ́n bí ìkẹ́, ni wọ́n bí mímọ̀, ni wọ́n bí ìdùnnú sáyé. Kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Àwọn àfá àwọn tí bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n gba mímọ̀ lára wọn, tọ́lọ́n fi wá tó fi ṣà wọ́n lẹ́ṣà, tọ́lọ́n fi wá jẹ́ kí gbogbo ayé mọ̀ wọ́n. Wọ́n mọ̀ Mọ̀lánà Sheikh Adam lórí owó, wọ́n mọ̀ wọ́n lórí àǹkọ́lé, wọ́n mọ̀ wọ́n lórí ara mọ́tò. Tán bá fẹ́ dárúkọ bàbá Mọ̀lánà Sheikh Adam, gbogbo ayé ó sọ pé bàbá onímímọ̀ Lágége, bàbá onímímọ̀ Lágége yìí ni wọ́n fi ń ròyìn bàbá Mọ̀lánà Sheikh Adam. Ó fi wá dìgbò Agége náà tún wá lórúkọ lára Mọ̀lánà Sheikh Adam. Kò ń ṣe pé Agége ló gbé bàbá lórúkọ, bàbá ló bùn kú oríire Agége, lágége wá fi dàbí London ní Nàìjíríà. Àlékúnkẹ́, àlékúngẹ̀ kó bá bá ọgbà àwọn àlùfáà wọn àti gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n ti lọ lójú ọ̀nà mímọ̀, lójú ọ̀nà Islam. Kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà ara, àlékún ìkúnlápá tọ́lọ́wọ́n ọba, àlékún jẹ́rí ọ̀tá, àlékún àsọbádé. Ọlọ́run ò tẹ́ǹtì ẹ̀ tó ta fún bàbá Lágége, Ọlọ́run má ka lórí wọn. Tẹ́ǹtì yẹn náà ni gbogbo àwọn ọmọ wa, òun náà la fi ń wá sọ́dọ̀ wọn pé lóòótọ́ àwọn ò mọ Sheikh Adam, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n bí ní 80, 90, àwa tá a jókòó yìí àmọ́ Mọ̀lánà Sheikh Adam, orúkọ wọn là ń gbọ́. Àmọ́ ta ló lè sọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam fún wa tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀, tí ò ní dalúrú pọ̀ mọ́ ṣàpà, tí wọ́n sọ bọ́rọ̀ ṣe jẹ́? Òun náà ni bàbá Lágége. A tún ti dé bá a ṣe máa ń dé. Àlékún àlàáfíà kọ́lọ́n kó ṣe fún yín. Tóra mọ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe ń bẹ, gbogbo nǹkan tó wà lójú wa a wà àwọn barakẹ́n yóò ẹ ká kúrò ní, kò dẹ̀ sí nǹkan tẹ́ fi ń ka mímọ̀ ni hujjaj barahin, pé ẹni tí ó bá sọ pé ohun tí mò ń sọ yóò rí kò rí bẹ́ẹ̀, kó jáde. Mímọ̀ ni, kò yẹ ṣe ebú, ẹ̀kọ́ ni, kò yẹ ṣe jàgídíjàgan. Kọ́lọ́n kó bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún yín àti àlàáfíà. Albarka ọlá nàbí wa Muhammad. Gbogbo ayé tún fẹ́ gbóhùn sálámà yín. Aláwọn ará Amẹ́ríkà, wọ́n ní bàbá wa Lágége ambassador of peace, bàbá Lágége light of Islam. Àwọn wá bẹ̀rẹ̀ sí ka òyìnbó ìmú ni à èmi ò kàwé púpọ̀, Lárúbáwá ni bàbá Lágége kọ́ mi. Kọ́lọ́n kó járe yín pé wọ́n fẹ́ gbóhùn sálámà náà. Akramakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله Wassalatu wassalamu ala ashraf rusulillah Sayyidina Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa man wala. Mo kí gbogbo Mùsùlùmí, gbogbo etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí lọ́nà jíjìn ni àbí nítòsí. Mo kí kálukú wípé kíkí tó fi ń rẹwà jù, èyí tó fi ń dáa jù, òun náà ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Naam.
Àwọn èèyàn ti gbọ́ kíkí bàbá àgbà, bàbá
Káwọn
bẹ́ẹ̀
ìkhwánu wa kí wọ́n
Allahu Akbar. Àwọn bàbá Lágége, bàbá èsì alájẹtán, wọ́n tún ní kí bàbá ọkọ ìyàwó, bàbá ìyàwó tuntun, torí tuntun náà sì ni kò tí ì sẹ́ni tó tún sì sinmọ́ lọ́kọ lẹ́yìn yín. À ń retí ẹni tí ó tún ṣe lẹ́yìn yín náà ni. Èyí tẹ́yìn bá ṣe, bàbá Lágége ló ṣe. Èyí tẹ́yìn bá sì ṣe, gbogbo ayé ní òrí, torí ohun táwa bá ṣe ń bì, òun láyé ń kọ́ ṣe. Kálukú tún sọ pé òun náà fẹ́ sinmọ́ lọ́kọ ni, ó fẹ́ fi ṣe yín, ó fẹ́ fi jọ yín. Wọ́n ní káyìn náà kẹ́ sálámà sí gbogbo jàmá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Al-Muhaddis, ẹ̀yin náà ó di bàbá ìyàwó láìpẹ́. Ẹnikẹ́yìn náà sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Láì sí à ń fi òrírawọ́, bàbá Lágége namuzajun ilmiyun hayy.
Inshallah.
Good example, good ideal. Àwa náà la máa sọ, ẹlòmíì náà ò ní mọ̀ yín tó bá wa ṣe mọ̀ yín, àwọn míì náà tún mọ̀ yín jù wá lọ. Àmọ́ dédé ohun tá a bá mọ̀ á máa sọ. Ẹ ní jòkó tí bàbá Lágége ní ìṣẹ́jú kan yóò máa amaze yín ni. Mo fẹ́ sọ òyìnbó lé ní dáadáa. Bàbá Lágége máa amaze yẹn gan. Ẹ máa rí ẹ̀kọ́ níbi sakanat, níbi harakat. Kódà tí bàbá Lágége bá rẹ́rìn, ẹ kẹ́kọ̀ọ́ níbi rẹ́rìn. Tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ kẹ́kọ̀ọ́. Ah, ọba tó ṣe yín báyìí, Ọlọ́run má lù yín pamọ́ wa lójú. Ẹ̀ ń jẹ́ dùnú fún wa, ìbànújẹ́ lẹ̀ ń jẹ́ fáwọn ọ̀tá. Ìyín táwọn ń sọ náà ni pé kul mutu bi gaizikum. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìn fún wa, tẹ́ ń jójú tutù fún wa, àwọn tí inú wọn ń bàjẹ́, tí inú wọn ń bàjẹ́, Ọlọ́run ò ní dábànújẹ́ wọn dúró, yóò máa wá lékún ìdùnnú tiwa. Albarka ọlá Nabi wa Muhammad. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa yóò ń ṣàǹfààní púpọ̀. A tún ti dé láàárọ̀ yìí. Ọ̀rọ̀ bàbá Lágége Mọ̀lánà Sheikh Adam, òun náà lè ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ ti wá sọ fún wa.
Kí n tó lọ, báko tó kí n máa gbàgbé,
Anakum.
Mo fẹ́ kí ẹnìkan
Allahu Akbar.
fún oore tó ṣe fún wa.
Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar.
So oore yẹn, mi ò súnmọ́ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Allahu Akbar.
Allahu akbar.
Ó kàn á di àsìkò yìí, ó ní à òun fẹ́ ṣe dáadáa. Mi ò sì di ẹni tó bá fẹ́ ṣe rí lọ́wọ́.
Allahu Akbar.
Kún miftahan lil khair wa miglaqan lil sharr.
Allahu Akbar.
So miftahan lil khair, miftahul khair, òun ni ó fẹ́, ó ló jẹ́, ló dẹ̀ fẹ́ jẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ bẹ́ẹ̀, èèyàn ní di lọ́wọ́.
Bẹ́ẹ̀.
So ó ṣe, Ọlọ́run kó tanná sínú ìgbésí ayé ẹ̀ dáadáa kún èyí tó ti tàn.
Akramakumullah.
Torí ó gbé jẹnẹrétọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Alhaji wa Muhammad Said Òṣùpá.
Saheed Òṣùpá.
Òṣùpá.
So
Akórèdé. King Saheed Òṣùpá Akórèdé.
Òun náà dọmọ bàbá Lágége.
Ire náà ló kó dé.
Akramakumullah. Bẹ́ẹ̀ni, ire náà ló kó dé. Bẹ́ẹ̀ni.
Òṣùpá náà ni.
Bẹ́ẹ̀ni, òṣùpá.
Òṣùpá ò ní wọlé. Òṣùpá.
Bẹ́ẹ̀ni, bàbá Lágége ẹ̀ńdọ́sì òṣùpá wíyà rẹ̀ ń pé òṣùpá gangan ni, nítorí pé iṣẹ́ tó ṣe iṣẹ́ ìmọ́lẹ̀ ni. Iṣẹ́ ìmọ́lẹ̀ ni.
Àwọn èèyàn tí ẹni tó bá fẹ́ ṣe eré, ṣe eré, kọ́lọ́n lè san rí fún ẹ.
Allahu Akbar.
Nígbà tí mo di mùdírù tí mo àkọ́kọ́ ẹ tó kọ́kọ́ ṣe irú ẹ̀ fún wa, tó ra jẹnẹrétọ̀ ńlá fún wa, kọ́lọ́n kó fọ̀run kẹ́.
Anakumullah. Àmín.
Òun náà ni gọ́vnà Lawal.
Rahimahullah.
Rahimahullah. Ó bi mí jọ́ náà pé kí ni kóun rà wá, kí ni kóun ṣe, ra jẹnẹrétọ̀ fún wa, a ní jẹnẹrétọ̀.
Allahu Akbar. Ẹ bèrè mọ́tò bàbá.
Ah.
Kọ́lá wọn béèrè fún ní wọn.
Ó fún mi mọ́tò. Ó fún mi mọ́tò.
Akramakumullah.
So kí ni kóun rà wá? Ah, ra jẹnẹrétọ̀, mi ò béèrè fún lèmi. So
Allahu Akbar. Ìdí tí bàbá Lágége Allahu Akbar.
ó sì ra jẹnẹrétọ̀ yẹn wá. Jẹnẹrétọ̀ yẹn ló wà ń bẹ̀ ní jọ̀mọ́ ń lò títí dèní.
Allahu Akbar. Tó ń tàn mọ́lẹ̀ sí mọ́sálásí.
Sí mọ́ṣáláṣí.
Akramakumullah.
So lẹ́yìn ìgbà yẹn, Hájì wa Umaru Sàró, Ọlọ́run kó fọ̀run kẹ́.
Àmín.
Òun náà ṣe dáadáa bẹ́ẹ̀. Ìgbà tá a fẹ́ ṣe khamsin, Edo khamsini, khamsini àbí sitin.
Akramakumullah.
So ó ra jẹnẹrétọ̀ wa, ó jẹ́ lẹ́ẹ̀kejì. À ń alternate ẹ̀ síra wọn, à ń lò bẹ́ẹ̀. So kò fẹ́ gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, but à ń manage ẹ̀. Ẹni tó rà sí kẹta, òun ni Chief Káyọ̀dé Ṣòfọlá.
Hafizahullahu wa ra'ahu.
Hafizahullah. So kọ́lọ́n kó jẹ́ ká rí pẹ́.
Àmín.
Kọ́lọ́n kó sì ṣe dáadáa fún un.
Àmín.
Ó rà kan sí ibi hall, nígbà tó kọ́ hall fún wa.
Akramakumullah.
Ó rà kan. So lẹ́yìn ìgbà yẹn, àwọn tó ń ṣe dáadáa wọ́n pọ̀. Ọlọ́run mọ ẹni tí mo fẹ́ wí. Ọlọ́run mọ̀, àwa náà mọ̀, àmọ́ mi ò ní dárúkọ ẹ̀. Ìdí tí n fi ní dárúkọ ẹ̀ pọ̀. Mo dé orúkọ ẹ̀, mo fi ṣe sàárà. So
Wọ́n sì jẹ́ kí ládàá rẹ̀ ó máa kún sí.
Ládẹ́ ó sì pọ̀.
Kó má di wa kullu sa'ilina ila abwabihi taraqa.
Ah, so kó má di bẹ́ẹ̀. Káwọn ẹlòmíì má máa rí pé ah, ó ti ṣe fún wọn ní mọ́rkàsì, ilé mi kọ́ ní ibi.
Allah.
Iṣẹ́ Ọlọ́run ni. Ó ra ńlá kan wá náà fún wa bẹ́ẹ̀, òun ló wà ń bẹ̀. Kí Saheed Òṣùpá bí kó náà tó tún ara ńlá ló rà.
Allahu Akbar.
Ńlá ló rà.
Bẹ́ẹ̀ni.
So yóò sì tó wá lò.
Bẹ́ẹ̀ni. Allah.
Kọ́lọ́wọ́n bá kó ṣe dáadáa fún.
Àmín. Àmín.
Àtàwọn tó bá rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹlòmíì fowó epo ẹ̀ kalẹ̀. Gbàrà tó gbọ́ tó Pé kí òun náà fún wa lówó epo ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó fi rán àtayé ṣe Jackman.
Wọ́n fi rán Jackman.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn wọ́n dẹ̀ Ìwọ tó tán fi rán náà, ó tún fi jíṣẹ́.
Ó sì fi jíṣẹ́.
Allahu Akbar.
So bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ tí ò ní parẹ́ láéláé, kó tàn sínú ìgbésí ayé wọn.
Allahu Akbar. Àmín, àmín, àmín.
Àwọn tó ti kọjá, kọ́lọ́run kó tàn sínú kábàárì wọn.
Àmín.
Al-Qur'an, ala Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
So, nǹkan tí mo ní kí n sọ, mo fẹ́ sáré sọ yẹn kó tó di pé mi ì dẹ̀ fẹ́ gbàgbé.
Àmín.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب